Ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ni ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 27 oṣù kẹsàn-án ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni bíba àwọn àfijọ ibi jẹ́. Bíba àwọn àfijọ ibi jẹ́. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Tímótíù kejì orí 3 ẹsẹ̀ 14. Ṣùgbọ́n ìwọ dúró nínú nǹkan wọ̀n-ọn-nì tí ìwọ ti kọ́, tí a sì ti jẹ́ kí ojú rẹ dá ṣáṣá sí, kí ìwọ kí ó sì mọ ọ̀dọ̀ ẹni tí ìwọ gbé kọ́ wọn. Tímótíù kejì orí 3 ẹsẹ̀ 14. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Lúùkù orí 11. A ó kà á láti ẹsẹ̀ 21 títí dé ẹsẹ̀ 26. Nígbà tí ọkùnrin alágbára tí ó há mọ́ra bá ń ṣọ́ ààfin rẹ̀, ẹrù rẹ̀ á wà ní àlàáfíà. Ṣùgbọ́n nígbà tí ẹni tí ó ní agbára jù ú bá kọlù ú tí ó sì ṣẹ́gun rẹ̀, á gba gbogbo ìhámọ́ra rẹ̀ tí ó gbẹ́kẹ̀lé lọ́wọ́ rẹ̀, á sì pín ìkógun rẹ̀. Ẹni tí kò bá wà pẹ̀lú mi, ó lòdì sí mi; ẹni tí kò bá sì bá mi kó pọ̀, ó ń fọ́nká. Nígbà tí ẹ̀mí àìmọ́ bá jáde kúrò lára ènìyàn, a máa rìn kiri ní ibi gbígbẹ, a máa wá ibi ìsinmi. Nígbà tí kò bá sì rí, á wí pé, èmi ó padà lọ sí ilé mi níbi tí mo gbé ti jáde wá. Nígbà tí ó dé, ó bá a gbá a sì ṣe é ní ọ̀ṣọ́. Ẹsẹ̀ 26, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nígbà náà ni yóò lọ, yóò sì mú ẹ̀mí méje mìíràn tí ó burú ju òun fúnra rẹ̀ lọ. Wọn ó wọlé, wọn ó sì jókòó níbẹ̀. Ìgbẹ̀yìn ọkùnrin náà sì burú ju ìṣáájú rẹ̀ lọ. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nígbàkúùgbà tí àwọn ẹ̀mí èṣù bá ti lọ́wọ́ sí ayé ènìyàn, wọ́n sábà máa ń gbé àwọn àfijọ ibi kalẹ̀ nínú ayé wọn tí yóò nira láti bàjẹ́. Irúfẹ́ àwọn àfijọ bẹ́ẹ̀ yóò di alágbára débi pé irú àwọn ẹni bẹ́ẹ̀ yóò dàbí aláìní ìrànlọ́wọ́ kódà nígbà tí wọ́n bá ń rí ara wọn pé àwọn ń lọ lọ́nà ìparun. Nígbà tí ó bá bá àwọn ènìyàn sọ̀rọ̀, àwọn tí ó ti di bárakú fún láti máa wo ìwòkuwò tàbí tí wọ́n ń ṣe ìwà tí kò dára bíi fífa igbó, ìwọ yóò rí pé àfijọ náà bẹ̀rẹ̀ nígbà tí àwọn nǹkan nínú ayé wọn bẹ̀rẹ̀ sí ní ṣe déédé. Èṣù mọ̀ọ́mọ̀ ṣe àgbékalẹ̀ àwọn ìwà burúkú yìí sínú ayé wọn láti rí i dájú pé wọn kò ní ní ìrírí àwọn ohun tí Ọlọ́run ti ní ní ìpamọ́ fún wọn. Ṣùgbọ́n ní kété tí àwọn àfijọ yìí bá bàjẹ́, wọn yóò bọ́ sínú ilé ìṣọ́ rẹ̀ tó lágbára. Láti ba àwọn àfijọ ibi yìí jẹ́, ó ṣe pàtàkì láti béèrè fún ìrànlọ́wọ́ Ẹ̀mí Mímọ́. Bíbélì kíkà tòní sọ fún wa pé ènìyàn tó lágbára jù nìkan ló lè gba àwọn ohun tó wà ní ìkápá alágbára. Nígbà tí ẹ̀mí èṣù bá fẹ́ Gbin ìwà tí kò dára sínú ayé onígbàgbọ́, Ẹ̀mí Mímọ́ máa ń ràn án lọ́wọ́ láti dènà rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn máa ń ṣe àṣìṣe gbígbẹ́kẹ̀lé agbára wọn láti kojú èṣù, ṣùgbọ́n ìyẹn kì í ṣiṣẹ́. Dípò bẹ́ẹ̀, kí wọ́n kópa nínú eré ẹ̀mí tí yóò mú wọn kún fún Ẹ̀mí Mímọ́. Wọ́n lè bẹ̀rẹ̀ sí ní jọ́sìn fún Ọlọ́run tàbí gbàdúrà ní èdè àìmọ̀. Bí wọ́n ṣe ń ṣe èyí, wọn yóò mú agbára èṣù dínkù nínú ayé wọn. Ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ ṣetán láti tẹ̀síwájú nínú iṣẹ́ yìí láì dáwọ́ dúró. Bí wọ́n ṣe ń tẹ̀síwájú láti ṣe èyí, wọn yóò rí i pé lẹ́yìn ìgbà díẹ̀ wọ́n ti di alágbára nínú Ẹ̀mí Mímọ́ àti pé àjàgà náà bàjẹ́ lórí wọn. Ìwé Àìsáyà orí 10 ẹsẹ̀ 27 wí pé, a ó gbé ẹrù wọn kúrò ní èjìká yín àti àjàgà wọn kúrò ní ọrùn yín. Ó fọ́ àjàgà náà nítorí pé ẹ̀yin ó ti sanra. Jésù sọ nínú Bíbélì kíkà tòní pé nígbà tí a bá lé ẹ̀mí èṣù jáde kúrò lára ẹnìkan, yóò padà wá wo ipò tí ibi tó ń gbé tẹ́lẹ̀ wà. Tí ó bá bá a ní mímọ́ àti òfìfo, yóò tún padà wọ inú ẹni náà, yóò sì pe àwọn ẹ̀mí èṣù méje mìíràn tó burú ju tirẹ̀ lọ pẹ̀lú láti wọlé wá. Èyí túmọ̀ sí pé tí a bá ba àfijọ ìwà ibi jẹ́ lórí ayé onígbàgbọ́, ó gbọ́dọ̀ tẹ̀síwájú láti máa dàgbà nínú oore ọ̀fẹ́ Ọlọ́run. Irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ gbàdúrà, gbààwẹ̀, ka ìwé mímọ́, kó sì ní ìpéjọpọ̀ pẹ̀lú àwọn onígbàgbọ́ déédéé. Bí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ bá ṣe ń jinlẹ̀ sí i pẹ̀lú Kristi ni yóò ní ìdánilójú sí i nípa ìṣẹ́gun pípé lórí gbogbo àfijọ ibi. Kókó ọ̀rọ̀. Níní ìpéjọpọ̀ pẹ̀lú Ọlọ́run ní kọ́kọ́rọ́ sí bíba gbogbo àfijọ ibi èyí tó lè wà láyé rẹ jẹ́ wà. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Hágáì orí 1 àti orí 2 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin ọ̀rẹ́ wo la ní bí Jésù?
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́ tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.